Màmá, irú èèyàn wo ni Olúalọ́ gan jẹ́, Pásítọ̀ Olúalọ́ tí gbogbo àwọn èèyàn mọ̀ sí wòlíì láì nísìn, irú èèyàn wo ni?
Ah, Ènìyàn burúkú ni o, ènìyàn burúkú ni o, ènìyàn burúkú. Ayé òun ọ̀run. Ọlẹ́dàá mi á dẹ̀ ṣèdájọ́ fún, orí mi á ṣèdájọ́ fún o. Ẹlẹ́dàá mi ń orí mi á ṣèdájọ́ fún. Àfi tó bá jẹ́ pé mo bá lónú méjì pẹ̀lú ẹ̀. Ẹlẹ́dàá mi á ṣèdájọ́ fún. Ní kíní ní gbogbo nǹkan tó fowó ọmọ tó bá màmí sí tó fowó rẹ̀ ṣe, lẹ́lẹ́dàá mi á gbọ́ gbogbo ẹ̀ sọnù.
Fọ́tò ẹ̀yin àti ọmọ yín àti Olúalọ́ kọ́ lélẹ́yìn ni?
Ọmọ mi àtolúwa, ọmọ mi lọ́kọ méjì.
Màmá, pẹ̀lú ìrònú tẹ́ tún rò, kí ló dé tẹ́ tún gbé fọ́tò yìí sí orí fóònù yín?
Ó ti lórí fóònù mi gan lùgbèkọ ọmọ mi fẹ́ lọ ìsí Lọ sí ìlú òyìnbó.
Tó ti bọ́mọ yín lọ. Tó ti bọ́mọ yín lọ ni àbí ọmọ yín ló lọ ni?
Tó ti mọ́mọ́ mi lọ sílùú òyìnbó. Ìgbà yẹn ló ti lórí fóònù mi o. Òun ni mo fi ṣe, òun ni mo gbé sórí fóònù mi o láti gbẹ o.
Ẹ wá gbé síbẹ̀ láti ní kẹ́ lè máa rọ́mọ yín lójú ọmọ.
Kí n lè máa rọ́jú ọmọ mi, kí n lè máa rí. Òun ni mo ṣe gbé síbẹ̀ o.
Ẹni tá a bá béèrè ọmọ yín, kí lẹ ló lọ ló ń ṣe?
Ọmọ abínú ni.
Pé kí ni?
Pé mò ń béèrè rẹ̀ pé mi ò kàn ní èkìní jẹ́ kó sí mi pé ṣé ìbéèrè, ṣé ọ̀rọ̀ ìbéèrè ló ń wá ṣe níbi ni àbí ṣe mo ní ṣé kò yẹ kó wá kí ló ọmọ mi kọ́ ẹ ní kí tó wà bí ni lẹ́nìí, ṣé kò yẹ ni bó ṣe gẹ́gẹ́ bí ìyàwó.
Gẹ́gẹ́ bí ìyàwó tí bàbá
Ṣé kò yẹ ni, ṣé kò yẹ kó wà níbí lọ́jọ́ ìní ẹ́? Àbí ìgbà tí bàbá ọkọ mi kú, ṣé mi ò wá ni? Àbí ìgbà tí ìyá ọkọ mi kú, ṣé mi ò sí láyé, ṣé mi ò wá ni? Àbí báwo ni a ti ṣe ń ṣerú yẹn lẹ́yìn ènìyàn?
Ibo ni Olúwa ló ń gbé gangan tó ń gbé? Ṣé Nàìjíríà ní àbókè òkun tó ń gbé?
Ṣe ló ń sá kiri. Kó bá gbé kó bá wá fẹ́ ṣe prógrámù níbí nìkan náà lọ́ máa dúró. So tó bá ti tún ṣe prógrámù yẹn tí wọ́n ti tún ọjọ́ kejì wọ́n ti tún sá lọ.
Torí mò ń wò pé èèyàn tó wà Nàìjíríà tó wà lọ gbéyàwó sókè òkun.
Ṣé o bá kàn tẹ̀ gbé sókè òkun, at least inú kan ìyá bá ní nǹkan ṣe, inú ìgbà tí bàbá rẹ̀ kú, ó ṣàyẹ kó gbé wá sí, ó ṣàyẹ kó níjọ wá.
Ẹ ṣe Ìyẹn ló ya gbogbo èèyàn ní.
Kọ́láwọlé Tèmítọ́pẹ́ Ìbídòyè ń ṣe káàkiri tó sì jẹ́ mí lógún jù for now ní títí Ìyá Ìjẹ̀ṣà tó sọ wípé Ìyá Ìjẹ̀ṣà kọ́ ni àwọn sọ wípé kí Rotimi Daniels Foundation kí wọ́n go ahead láti bá wọn wá ọmọ wọn, torí wípé ó sì máa mú ẹyọ ẹnìkan jáde, one person, láti 2018. Tèmítọ́pẹ́, tó bá ń gbọ́ báyìí, lọ múra lẹ̀, wàá mú ẹyọ ẹnìkan jáde báyìí tí mo fún lówó wípé ó gbúdọ̀ wá sọ nǹkan against ẹnìkankan tí ì ṣe pé bóyá personal experiences wọn náà sọ. Failure to do so, ṣùgbọ́n àmọ́ ni kò má rẹran. We remain focused on making sure that Ìyá Ìjẹ̀ṣà get to see her daughter again and the grandchildren. Olúalọ́, it must be so. One, then two, Akéwì, mo ti sọ fún ẹ pé wọn ò ní gbúrò ẹ mọ́ láéláé. Ó fẹ́ fi Rotimi Daniels Foundation àtọ̀rọ̀ Olúalọ́, ó fẹ́ fi gòkè ní kò dẹ̀ sókè fún ẹ, torí wípé dispensation tá a wà ẹ́ lágbára, òkè wà fáwọn olóòótọ́, àwọn tó ṣetán, irrespective of the circumstances, they are ready to stand up for the truth. Ìwọ fẹ́ jẹun ni, wàá dẹ̀ jẹun. Ẹ gbọ́ ilé ìmú bọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ mélòó ló Olúalọ́ wá sí ọ̀dọ̀ yín tó wá kí yín pé màmá ò tiẹ̀ ní kó yọjú sí yín, kó wá kí yín ni?
Kò sí ìgbà kan kò yọjú sí mi nígbà kankan rí o.
Ó ń kọjá ń bí lọ Ìdó ni mò ń sọ, ni mo fẹ́ sọ yẹn.
Ó ń kọjá ẹ, ọkàn ìkọjá níbi ẹni o, ẹ yà lọ́dọ̀ mi o.
Ẹ màmá, ẹ sọ Yorùbá kọ́mọ Yorùbá ó gbọ́ ọmọ
Ẹ yà lọ́kọ̀ ń yà lọ́dọ̀ mi o. Èkó máa kọ̀ kọjá lọ ni, á tún kọjá bọ̀ ni o. Ẹ ṣe ẹ yà lọ́dọ̀ mi o, ẹ kí mi o. Kí mo dá tí mo lọ sí Jesus City lọ́dọ̀ rẹ̀ gan lára gan, ẹ yà kí mi. Àfi mo bá rí kí náà, kí mo bá dẹ̀ kí náà ní tí mo bá ti kí báyìí láàrin ìṣẹ́jú kan, ó ti á ti ní kí máa lọ màmá, kí máa lọ, kí kúrò lọ́dọ̀ òun, kí kúrò lọ́dọ̀ òun ló ti máa pariwo lé mi.
Ní Jesus City.
Ní Jesus City ń bẹ̀.
Inú mi dùn pé ẹ gbọ́ ohùn Kọ́láwọlé Tọ́pẹ́ yìí ní underground. Tọ́pẹ́ Kọ́láwọlé yìí, Ó máa mú evidence ibi tí mo ti rán níṣẹ́ dé tòrutòru tí ìṣòro ló volunteer, tàbí kó jẹ́ wípé mi ì tí ì gbégbèsè láti ran ọmọ ẹ̀ lọ́wọ́ kó tó di wípé a tiẹ̀ wá decide rárá wípé dúró ná, ẹ jẹ́ ká tiẹ̀ lọ gbọ́ pọ̀n lẹ́nu ń pọ̀n hàn, ká lọ gbọ́ kàn lẹ́nu ń pọ̀n hàn. Ẹ mọ̀ wo àwọn videos tó tẹ̀lé ní tí mo fẹ́ sọ yìí. Màá tún mọ̀ ju àwọn míì sórí ẹ̀rọ ayélujára, títí tẹ̀gbọ́n Ìyábọ̀ ni o, títí ọ̀nkù Ìyábọ̀ tó kù ní fún wọn ní bàbá ni o, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa rí. Mo busy gan ni ò tí jẹ́ kí n ráyè ṣe gbogbo. Then we don't chase clout on social media. We just want justice. We want people to be treated equally. Okay, ó dìgbà náà, ire o, àwa ń lọ bí iṣẹ́ nìyẹn.
A gbọ́ pé ọmọ mẹ́ta ni Ìyábọ̀ bí fún Olúalọ́, ṣé tòótọ́ ni àbí irọ́ ni?
Bẹ́ẹ̀ni. Òótọ́ ni o, ẹ̀wọ̀n mẹ́ta ló bí fún o, ọkùnrin ọkùnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta o.
Màmá, nínú ọkùnrin mẹ́ta yẹn, kò wá sí ẹnì kankan nínú ọmọ wọn tí wọ́n allow láti ní kó máa pè yín gẹ́gẹ́ bí ìyá ìyá mọ́mì wọn?
Ẹ o. Kò sẹ́ni tó kàn tí ì pè mí nígbà tí mi tí bàbá Ìyábọ̀ ti pè, nígbà tí Ìyábọ̀ ti sọnù, tí ò ti pè mí, tí ò ti pè mí mọ́, torí kò sẹ́ni tó tí lè máa pè mí nígbà yẹn.
Tí Ìyábọ̀ ti sọnù.
So kó tó di pé wọ́n lọ sórí àṣẹ dípò pé lè tọ́ tí ó tó fi tá lọ́ fi máa sọ pé ipe ṣe pé òun ṣe kínní ẹ ṣe lé òun fúnra ẹ̀ gan alọ́ fúnra ẹ̀ ló lé wọn jáde ta nínú ilé, ló lé wọn sórí àkìtàn sílé àkọ́kù.
Òun ò fẹ́ rí wọn àti ìyá mọ́.
Òun ò fẹ́ rí wọn àtìyá àtọmọ nígbà yẹn.
Nígbà yẹn. Kó tó di kó ṣẹ̀wá lóògùn wọn lọ lóyìnbó.
Ó irọ́, nílùú òyìnbó bẹ́ẹ̀.
Ilé àkọ́kù nílùú òyìnbó.
Nílùú nílé àkọ́kù nílùú òyìnbó ló ti lé wọn jáde. Orí àkìtàn ni wọ́n lọ ń gbé tó ti lọ ń jẹun àwọn mẹ́rẹ̀ẹ̀rin.
Ta ló sọ yẹn fún yín, màmá?
Àgbà tí ẹ̀gbọ́n ẹ̀ ló sọ fún mi.
Nígbà yẹn.
Níṣe ọlọ́dún yìí náà ni níṣe tá à ń wá yìí ló ní wọ́n sọ fóun pé ipe mi báyìí báyìí ni, àti pé fún ẹmọ mi gan, Ìyábọ̀ ti kọ́kọ́ sọ fẹ́gbọ́n rẹ̀ nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ pé nígbà ní ọdún tó kọjá.
Ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀.
Pé kí ni?
Pé ò pé tíbi kan tí ó ṣẹlẹ̀ rèé o, pé bọ̀dá àwọn òye kan tó ṣẹlẹ̀ rèé o, wípé pé pé ọmọ bá oṣù pé ara máa ń ní òun, pé òun ò dẹ̀ tí ìfẹ́ kú, pé torí ó ń yọ òun lẹ́nu gan.
Tí ọkọ máa ń bá sùn tó yára máa ń lò. Ìyábọ̀ ní pé ọkọ fẹ́ fòṣògo owó, ń lo oògùn láti fi bá òun sùn.
Bẹ́ẹ̀ ni, ó mo gbọ́ bẹ́ẹ̀. Ó lo oògùn nígbà tó rí tẹ̀yìn kí agbáwo lọkùnrin ṣe máa bá èèyàn sùn, kára máa ní nìyàn, tára máa ro nìyàn.
Màmá, irú èèyàn wo ni Olúalọ́ gan jẹ́, pásítọ̀ Olúalọ́ tí gbogbo àwọn èèyàn mọ̀ sí wòlíì láì nísìn, irú èèyàn wo ni?
Ah, Ènìyàn burúkú ni o, ènìyàn burúkú ni o, ènìyàn burúkú. Ayé òun ọ̀run, ọlẹ́dàá mi á dẹ̀ ṣèdájọ́ fún, orí mi á ṣèdájọ́ fún o, ẹlẹ́dàá mi ń orí mi á ṣèdájọ́ fún, àfi tó bá jẹ́ pé mo bá lónú méjì pẹ̀lú ẹ̀, ẹlẹ́dàá mi á ṣèdájọ́ fún. Ní kíní ní gbogbo nǹkan tó fowó ọmọ tó bá màmí sì tó fowó rẹ̀ ṣe, ẹlẹ́dàá mi á gbọ́ gbogbo ẹ̀ sọnù.
Fọ́tò ẹ̀yin àti ọmọ yín àti Olúalọ́ kọ́ lélẹ̀ ni?
Ọmọ mi àtolúwa, ọmọ mi lọ́kọ méjì.
Màmá, pẹ̀lú ìrònú tẹ́ tún rò, kí ló dé tẹ́ tún gbé fọ́tò yìí sí orí fóònù yín?
Ó ti lórí fóònù mi gan lùgbèkọ ọmọ mi fẹ́ lọ ìsí Lọ sí ìlú òyìnbó.
Tó ti bọ́mọ yín lọ. Tó ti bọ́mọ yín lọ ni àbí ọmọ yín ló lọ ni?
Tó ti mọ́mọ́ mi lọ sílùú òyìnbó. Ìgbà yẹn ló ti lórí fóònù mi o. Òun ni mo fi ṣe, òun ni mo gbé sórí fóònù mi o láti gbẹ o.
Ẹ wá gbé síbẹ̀ láti ní kẹ́ lè máa rọ́mọ yín lójú ọmọ.
Kí n lè máa rọ́jú ọmọ mi, kí n lè máa rí, òun ni mo ṣe gbé síbẹ̀ o.
Ẹni tẹ́ bá béèrè ọmọ yín, kí lẹ ló lọ ń ṣe?
Ọmọ abínú ni.
Pé kí ni?
Pé mò ń béèrè rẹ̀ pé màmí ò kàn ní èkìní jẹ́ kó sì mi pé ṣé ìbéèrè, ṣé ọ̀rọ̀ ìbéèrè ló ń wá ṣe níbi ni àbí ṣe? Mo ní ṣé kò yẹ kó kí ló ọmọ mi pé ní tó wà bí ni lẹ́nìí, ṣé kò yẹ ni bó ṣe gẹ́gẹ́ bí ìyàwó.
Gẹ́gẹ́ bí ìyàwó tí bàbá
Ṣé kò yẹ ni? Ṣé kò yẹ kó wà níbí lọ́jọ́ ìní ẹ́? Àbí ìgbà tí bàbá ọkọ mi kú, ṣé mi ò wá ni? Àbí ìgbà tí ìyá ọkọ mi kú, ṣé mi ò sí láyé, ṣé mi ò wá ni? Àbí báwo ni a ti ṣe ń ṣerú yẹn lẹ́yìn ènìyàn?
Ibo ni Olúwa ló ń gbé gangan tó ń gbé? Ṣé Nàìjíríà ní àbókè òkun tó ń gbé?
Ṣe ló ń sá kiri. Kó bá wá fẹ́ ṣe prógrámù níbí nìkan náà lọ́ máa dúró. So tó bá ti tún ṣe prógrámù yẹn tí wọ́n ti tún ọjọ́ kejì, wọ́n ti tún sá lọ.
Torí mò ń wò pé èèyàn tó wà ní Nàìjíríà tó wá lọ gbéyàwó sókè òkun.
Ṣé o bá kàn tẹ̀ gbé sókè òkun, at least inú kan ìyá bá ní nǹkan ṣe, inú ìgbà tí bàbá rẹ̀ kú, ó ṣàyẹ kó gbé wá sí, ó ṣàyẹ kó níjọ wá.
Ẹ ṣe Ìyẹn ló ya gbogbo èèyàn ní
Màmá, Ẹ kọjú sí kámẹ́rà. Ọdún kelòó tọ́mọ yín ti pè yín gbẹ̀yìn ni?
Ọdún kẹrin rèé ló ti pè mí gbẹ̀yìn.
Kí ló dé tí ò fi pè yín?
Mẹ́màá orúpẹ́ màá mẹ́màá o, èmi náà èyí èmi náà o.
Ìgbà tẹ́ wá sọ fún Olúalọ́ pé ọmọ yín ò pè yín, kí ló Olúalọ́ sọ fún yín?
Ẹ sọ nǹkan kan o.
Ìgbà ó ní ibo lolúalọ́ wá ló fẹ́ mú yín lọ tó ní ká mọ̀ sọ fún ọmọ Nàìjíríà, ká má sọ.
Kẹ má sọ fún yàn kankan.
Kí n má sọ fún àwọn ẹbí mi, kí n má sọ fẹ́nìkan kan, ó ní kí n má sọ fẹ́nìkan ni torí pé kán máa mọ̀. Ókè, mo ní kó mú mi, èmi náà ni mo sọ fún mi pé kí mú mi lọ síbi kọ́mọ̀ mi nìyà.
Ẹ sọ Yorùbá tó dá ọmọ Nàìjíríà.
Èmi ni mo ní kó mú mi lọ síbi tọ́mọ̀ mi wà o. Ló bá sọ pé òkè pé tóun bá máa mú mi lọ pé mi ní sọ fẹ́nìkẹ́ni. Òní méjì ṣe sọ̀rọ̀.
Ó wá ló a máa fún yín ní owó àbí?
Ẹ ò lóun máa fún mi lówó.
Ṣé owó yẹn ti dá dúró dẹ́rẹ́, ó ti sọ̀pọ̀ ẹ̀ tẹ́lẹ̀ tó ń fún yín?
Owó yẹn tó ń fún mi yẹn kò stọ́ọ̀pù rẹ̀ torí pé ó ti fún mi kọ́mọ mi tó lọ. Ọmọ mi ni ó ti kọ́kọ́ ló ń fún mi. Tó gbà tó wá tọ́mọ mi kọ́mọ mi tó lọ yẹn ló ti wá gbà lọ́wọ́ ọmọ mi pé òun á máa fún mi.
Èló ní owó tó ń fún yín, màmí?
30,000 náà ló ń fún mi.
Lóṣù.
Lóṣù.
30,000 ló fún yín lọ́jọ́ ni àbí lọ́sẹ̀ àbí lóṣù?
Lóṣù, oṣù mi ò ẹ̀ṣẹ̀ jọ.
Bọ̀tẹ́ ní ká sọ yìí, màmá, ó máa kọ́lé fún yàn, tó ra mọ́tò fún yàn.
Ẹ mọ́mọ́.
Ó ṣe wá jẹ́ pé ẹ̀yin ìyá ìyàwó tẹ bí ìyàwó ẹ̀ ló máa fún ní 30,000 naira lóṣooṣù?
ẹ ẹ Kí máa fi máa fi tí máa ṣe máa sọ pé kíní àwọn ọmọ mi náà fún mi lé o. Mi yóò wí sí mi yóò wí sí wí wí ètò.
Ó kéré.
Ẹnu yẹ bẹ́ẹ̀ màmá, látìgbà tí Olúwa ló tẹ́ ló ti gbé ọmọ yín lọ pé.
Torí gbogbo ẹ̀yin tó bá jẹ́ wípé ẹ fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú arákùnrin ẹlẹ́wọ̀n yìí, yálà bísínẹ́sì ni tàbí ìdọ́rẹ̀ẹ́dọ́rẹ̀ẹ́, nítorí ẹ̀ ni mo ṣe fẹ́ ṣe wàhálà yìí kí n mọ̀ gbé àwọn ohun ẹ̀ jáde díẹ̀díẹ̀, kẹ́ mọ́ wá gbé sí ẹ̀gbẹ́ àwọn kọ́mẹ́ǹtì tó ń ṣe káàkiri àti bó ṣe ń sá káàkiri lórí wípé ó fẹ́ jẹ́ kí Rotimi Daniels Foundation bá òun tọ́ ọmọ kó tó di wípé ó lọ ṣàṣemáṣe tó wá ń ta information iṣẹ́ tá a rán. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ lára àwọn voice note yẹn nínú fọ́nrán yìí, màá padà wá, ẹ já gbọ́.
Àṣà ó sì ní mi tí mo ń gbé bọ̀ o, ó sì ní mi tí mo ń gbé bọ̀, ó sì ní mi tí mo ń gbé bọ̀ o ní pásítọ̀ náà, ó sì ní mi tí mo máa sọ mo fẹ́ ká ṣe léyìí tán. Ó sì ní mo ẹ sà mo ready o àti máa bá yín ṣiṣẹ́ to debunk them, mo ready, mo ready.
Òjò Awógbèmí Akéwì, inú mi ó dùn tó bá lè fetí sí ọ̀rọ̀ arákùnrin àpòdà yìí, kò yẹ. Inú mi á dùn tó bá lè gbọ́. Ó ti mú ẹ lọ sọ́dọ̀ ìyá Ìjẹ̀ṣà báyìí, inú ẹ lè máa dùn lọ́wọ́lọ́wọ́, kò ní pẹ́ tó fi máa yé wo àtolú àlọ́. Ẹ já wọn gbọ́ lọ.
Àná sà ni mo lọ ta megaphone mi ńlá yẹn, speaker. Ẹnìkan ló ràn mí ló fún mi lówó yẹn kí n fi jẹun. Mo wá lọ fi ra 90,000 ni mo lọ fi ra débi ń pa mi. Bẹ́ẹ̀ tí nǹkan tó ṣẹlẹ̀ sí mi tí mo ní mo tún fẹ́ sọ fún yín, tí mo ní ó kù yẹn, ìyẹn ni ó lead sí nǹkan tí mo fi lọ tà, tí mo fi sọ pé church is a scam, mo fi sọ pé mi lọ.
Ṣé ẹ ti gbọ́ ń sìn? Ó sì láwọn míì tí máa post o, tó sọ wípé torí n tí chọ́ọ̀chì ṣe fún un, ó sọ débi wípé lára owó tó jí nígbà tó lọ jalè, torí adigunjalè ni bàbá ẹ̀ lẹni tó kọ́kọ́ fi ọlọ́pàá arrest ẹ̀, bó ṣe sọ fún mi fúnra ẹ̀. Ó ní wípé ìgbà tó ń wá jáde ní the last ẹ̀wọ̀n tó ń lọ, torí most part of his life ẹ̀wọ̀n ló ti lò, so you cannot be surprised about the things he is doing now, torí kò lè ṣiṣẹ́, ọ̀lẹ ni láti lẹ̀. Ó wá ní torí gbogbo nǹkan tí chọ́ọ̀chì ṣe fún un, chọ́ọ̀chì kan tún wà Nígbà tóun jáde lẹ́wọ̀n di lásán bíi 3 or 4 million naira tó wà lákàntì òun, chọ́ọ̀chì ìgbà tán wọ́n wá lé òun jáde. Ó ní òun ò tiẹ̀ believe rárá mọ́ nínú Jésù. Now this same guy ó lọ sórí post mi, ó ní wípé èmi antichrist, wípé plan tèmi ni wípé mo fẹ́ já Christianity wálẹ̀. Ẹ dúró náà, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ gbọ́, wo comment arákùnrin. Tí Christianity bá dúró bó ṣe yẹ kí Christianity dúró, táwọn bàbá yẹn ò mọ fi orúkọ Jésù àti ẹ̀jẹ̀ Jésù máa fi pa owó, tírú Olúalọ́ ò mọ fi irú arákùnrin yìí pa owó allegedly. Ẹ dúró náà, ẹ má bínú. Ṣé àwa kọ̀ọ̀kan á dìde wípé ẹ dúró náà, Bíbélì tẹ̀ ń ka, ṣé báwa gan kàwé, ẹ jẹ́ ká mọ̀ kẹjá ohun tó wà bẹ́ẹ̀ ká tó rò tọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ dènà pẹ̀lú ẹ mọ̀ gbọ́ lọ.
Ṣọ́ọ̀ṣì mọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀ sá, based on nǹkan tí ṣọ́ọ̀ṣì yẹn tó ń ṣe fún mi, mi lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ẹ jẹ́ ń send nọ́mbà ìyá ẹ̀sìn yín sá. And bó ṣe wà yẹn sá, máa yẹn nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ńgbà yẹn tó fi ní kí wọ́n á mọ ọmọ yẹn, ló fi di pọ́ ọmọ yẹn ò lọ sí school mọ́. Tó yẹ pé mi àtọmọ yẹn ṣe mọ̀, àwa jọ ń aṣáájọ ń rìn kiri. Ìgbà mi tí bá ti lọ wàásù, a máa jọ lọ débi pé a tún ẹ mọ̀ ṣáà ń sùn káàkiri tí ó sì ilé ṣe pé kò sí ọmọ yẹn ò lè lọ sí school. So àwọn èèyàn dẹ́ bá dẹ̀ rí wọn rò pé à ṣé ọmọ Olúwa lọ, ọmọ Olúwa lọ, pé à ṣé bàbá ó sanwó school ẹ̀ kíní kan bẹ̀ẹ̀. Àwọn èèyàn ń believe nǹkan táwa bá sọ fún wọn, àfi nǹkan táwọn èèyàn bá sọ. Ara kàjọ gbogbo nǹkan tá à ń sọ yẹn náà wípé wọ́n ti brainwash wọn, òun náà ní gbogbo ẹ̀. Bẹ̀dẹ̀ mi ti bọ́ǹ tèmi o. Ẹ káàárọ̀ sà, ẹ ṣé gan sà o, ẹ ṣé mo dúpẹ́. Olódùmarè àtúbọ̀ máa tì yín lẹ́yìn o. Gbogbo ìpéjọpọ̀ ibi ìpéjọpọ̀.
Kí ló fa àdúrà tí ò sí lẹ́nu aṣièrè ẹlẹ́wọ̀n yìí? A ti bẹ̀rẹ̀ sí ní nawọ́ sí wípé torí ọmọ tó dárúkọ yẹn, kébi ó mọ̀mọ́ pa ọmọ yẹn, láì mọ̀ pọ́mọ gan ti wà ní orphanage home, St Stephen's Orphanage Home lọ́mọ wà bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Arákùnrin yóò lè dá ọmọ kan tọ́jú torí kò fẹ́ ṣiṣẹ́, ó lè àti kó mọ tọrọ káàkiri ni. Bá a ṣe rọra ràn lọ́wọ́ láì di pé kó mú nǹkan kan wá. Mọ́ lọ jalè o, mọ́ ṣe wọ́n bá ṣẹ́ tó bá lè ṣe, ó yá gbà ànáwọ́ sí i. Òun lélẹ̀, ẹ mọ̀ gbàdúrà.
Àwọn ìkà tí wọ́n pera wọn níránṣẹ́ Ọlọ́run lórí ayé yín, Olódùmarè máa sọdá sán wọn fọwọ́ ara wọn ṣera wọn. Gbogbo àwọn orí tẹ̀ ń tú sílẹ̀, tẹ̀ ń là lójú, tẹ̀ ń yọwọ́ kúrò lóko ẹrú, kò ní jẹ́ kípa wọn ká yín o. Olódùmarè á dẹ̀ túbọ̀ máa fún yín ṣe, á máa ràn yín lọ́wọ́ sá. Ẹ wo, mo ti join liberation group yín ò fully báyìí sá. Mo sì ní ẹ mọ̀ pé nìkan sọ̀rọ̀ Àgbàlá Gabriel lánàá, tẹ́ bá máa ẹ̀ mo ready àti sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa. Ẹ̀ ó tún ní ẹnìkan náà tí mo bá yín chat, tẹ́ bá wò bẹ̀rẹ̀ chat wa nígbà yẹn tí mo fi sọ pé tí n bá ti gé data, ó láwọn nǹkan tó transfer so tẹ́ bá máa mo nídìí àtúntì sọ fún yín náà. Àwọn ìyẹn tí ẹ máa yà yín lẹ́nu nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn tó ń dẹ̀ pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, pásítọ̀ tó popular ni. Tẹ́ bá wo kíní ẹ̀ ní kíní, wọ́n pè ní Ìdòwú Ìlúyọ̀mádé, ó wà lórí gbogbo kíní, ó ní Redeem lé kúrò, ó ní ó kúrò ní Redeem tó lọ dá ṣọ́ọ̀ṣì ẹ̀ sílẹ̀ sà, ẹ̀ tó lọ ń ṣe fellowship yẹn ní Oriental Hotel. Ẹ bá sọ nǹkan tó ṣẹlẹ̀ sí yín, ẹ̀rù Ọlọ́run máa bà yín pé sáwọn eléyìí náà, ṣé wọ́n tiẹ̀ ní human sympathy? Ṣé ìránṣẹ́ Ọlọ́run tó pera wọn ni wọ́n àbí ìránṣẹ́ èṣù? Olódùmarè á máa fún yín ṣe sá.
Ó ní wọ́n lé ẹ, ṣó possible kí wọ́n kàn lé ẹ? Wọ́n find out pé o fẹ́ jalè, wọ́n lé ẹ. Òjò awógbèmí, ẹ bá jọ ń lọ, tẹ́ ẹ jọ ń bọ̀, tẹ́ ẹ ń ṣòṣì kiri bí ẹran aṣẹ́wó. Ṣé mo lè gbà ẹ́ nímọ̀ràn pé kó o máa tọ́jú fóònù ẹ pẹ̀lú owó tó bá wà lápò ẹ? Ṣé mo lè gbà ẹ́ nímọ̀ràn yẹn? Màá tún mọ̀ lóòdì àwọn. Ó sì pọ̀ o, ó sì pọ̀ dáadáa. Tẹ́ ẹ bá jẹ́ kí n fẹ́ jẹ́ kí n fi hàn yín, àwọn voice note ẹ̀ sì pọ̀ o.
Ẹ wò ó rèé, àwọn voice note ẹ̀ pọ̀ tó ló máa ń rojọ́ gan. Àwọn voice note ẹ̀ lélẹ̀ máa mọ̀ fi hàn wá. Ó ní ara àwọn receipt owó tá a send sí lẹ̀ ń wò yìí, ara àwọn receipt yẹn rèé. Ẹ ti rí, àwa á máa ṣe tiwa fọ́lọ̀. Kọ́lá Ìbídòyè, ibi táyé ẹ ti bẹ̀rẹ̀ sí ní ayé ò tí bàjẹ́, gbogbo ẹ̀wọ̀n tó lọ yẹn kékeré ni o. Ayé ẹ ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ báyìí ni. Ayé ẹ ó ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ báyìí ni. Ẹ jẹ́ kí mi lọ sùn torí mi níṣẹ́ tí mò ń ṣe, mi ráyè rárá. Operation Fight the Battle to Finish ni. Ó dìgbà náà. Olúalọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nípa awuyewuye pé kì í ṣe general public nìkan ló ń béèrè ìyàwó Olúalọ́ pẹ̀lú àwọn ọmọ. Ìyá Ìyábọ̀ fúnra wọn, ẹ̀gbọ́n Ìyábọ̀, ọ̀nkú Ìyábọ̀, àwọn gan-an kọ́kọ́ gbé ìgbésẹ̀ pé àwọn gbúdọ̀ rí ọmọ àwọn. Ṣùgbọ́n lórí bí ọ̀rọ̀ ẹ ṣe wá ń ká àwọn èèyàn lára, lára àwọn responses tí mò ń rí both home and abroad, ẹ jọ̀ọ́ ẹ gbọ́ eléyìí kí n tó sọ ohun tí mo fẹ́ sọ.
Bàbá Yẹbí Ọ̀kín, ẹ wo bí ẹ ń ṣe jẹ àgbàdo yìí tí wọ́n jẹ kanlẹ̀ tí wọ́n lè jẹ tán. Tó o bá mọ̀ pé ọmọ bíbí Adó Èkìtì ni ọ́, bá Olúwalọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìyàwó ẹ̀. Tó o bá dé mọ̀ kó wà nínú ẹgbẹ́ òkùnkùn pẹ̀lú Olúwalọ pẹ̀ ilẹ̀ fà sókè, má bá sọ̀rọ̀ o. Ṣé o mọ̀ kó ọmọ ẹ ti wá sí CAC lọ́ṣọ̀gbọ́, ọmọ bíbí inú ẹ̀ tó ń fọ́ káàkiri nípa ìsọjí? Ìgbà táwa kan rí nínú CAC pé kì í ṣe olótọ́ yàn, ó tètè fà á jáde, ó mórí jìnnà. Ẹyẹ bí Ọ̀kín, bá Olúwalọ sọ̀rọ̀. Ó wà lára àwọn tó ń pọ Olúwalọ, torí pé mo jẹ́ ọmọ Èkìtì mo fi sọ̀rọ̀ yìí fún ẹ. Ẹyẹ bí Ọ̀kín, tá a bá ti rí ìyàwó Olúwalọ tọmọtọmọ, Olúwalọ wọ gà ó. Ṣọ́ọ̀ṣì ẹ̀ tó wà lópòsìtì NNPC Adó lọ́nà Ìwòròkó, ó máa jẹ́ ṣọ́ọ̀ṣì àkọ́kọ́ láìsí ogun láìsí ọ̀tẹ̀ tó máa jó balẹ̀. Ẹ̀yin gangan fúnra yín gan, ẹyẹ bí Ọ̀kín, tó bá wá sáré tá a bá rí ẹ wọ́n náà wọ́n á sọ̀kúta lù ẹni, ó ká ju pure water lù ẹ. Ondo State ò ṣe ń wọ̀ fún Olúwalọ o, Ọ̀ṣun ò ṣe ń wọ̀ fún, Ọ̀yọ́ ò ṣe ń wọ̀ fún, Ògùn ò ṣe ń wọ̀ fún, Èkó gan pàápàá, bóyá City of Jesus àbí Jesus City náà ń pè é, tó bá yá á mọ̀ pé ó ṣe ń lọ. Kábíyèsí Olúfàkì of Ìfàkì land, Kábíyèsí Olúdó of Ìdó land, ẹ jọ̀ọ́ ẹ pẹ̀lú Olúwalọ, ẹ̀yin méjèèjì kẹ́ bá Olúwalọ sọ. Tó Olúwalọ bá ti gbọ́ fire on the mountain, á jẹ́ pé Olúwalọ ṣẹ́ oṣó oní tí ò bá ti dá yín lówó ṣẹ́ oṣó, ó fi ọmọ bíbí ìlú Ìfàkì ó fi ṣẹ́ oṣó. Ìpè àpọ́sù Ayọ̀ Babalọ́lá kò ní sùn.
Tọ́ ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ẹni tó sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tí Rotimi Daniels Foundation fẹ́ ṣe ni wípé láti sọ fún àwọn ènìyàn wa wípé ilẹ̀ Nàìjíríà jẹ́ ibi tí a sì ti ń bọ̀wọ̀ fún òfin. Mo wá ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nítorí Elédùmarè, ẹ má jẹ́ ká fi fa òfin sí ọwọ́ ara wa. Níbi tí ọ̀rọ̀ ìgbé dé báyìí, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé àwa náà kì í ṣe wèrè. Tó dẹ̀ jẹ́ wípé gbogbo àwọn tó ti ń sọ wípé ẹ fọwọ́ fún mi, ẹ fọwọ́ fún, ó yẹ kí wọ́n mọ̀ wípé èèyàn ò kàn kùlẹ̀kù gìrì lọ gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan, gbogbo nǹkan ló létò. Nítorí ìdí èyí ńkọ́, ẹ jọ̀ọ́ ẹ má ṣínú bí, ẹ má sun nǹkan kan, ẹ má lẹ́kọ̀ọ́ mọ́ ẹnì kankan, ẹ má fa ẹnì kankan láṣọ. Torí wípé àwùjọ ọmọ àwọn ọmọlúàbí ni Rotimi Daniels Foundation ń Tàdé ń ṣe ni wípé ká lo ọ̀nà tó tọ́ àti tó yẹ láti fi gba ẹ̀tọ́ ẹnikẹ́ni tá a bá fọwọ́ rẹ́ jẹ ní àwùjọ, ká fi gbà fúnru ẹni bẹ́ẹ̀. Nítorí ìdí èyí ńkọ́, a mọ̀ gbé e jáde ní bí ọjọ́ kan bí ọjọ́ méjì, gbogbo ìgbésẹ̀ tá a ti gbé, ibi tá a dé, Tí ìjọba náà máa mọ̀ wípé ọ̀rọ̀ yìí kì í ṣe nǹkan tán máa kí igbá kan bọ̀ kan nínú lórí ọ̀rọ̀ Olúalọ́. Lẹ́ẹ̀kan sí i, Rotimi Daniels Foundation will never authorize anybody to go and burn property, to go and fight, or to go and create chaos. No, that is not what we represent. We are a peace-loving people, despite the fact that we try to purchase we try to get justice for victims of whosoever in the society. That being said, we are pleading that nobody should embark on burning property or fighting anybody. No, we are pleading so that we allow the justice, the hand of law, to take its course on this matter. And of course, all the evidences are there. So, n tí mò ń sọ ni wípé a fẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ wípé Elédùmarè á bá wa yanjú ọ̀rọ̀ yìí. Elédùmarè á bá wa yanjú ẹ̀ débi wípé Olúalọ́ máa fa arábìnrin jáde, kó tiẹ̀ báyẹn sọ̀rọ̀ pẹ̀lú gbogbo agbára tó ní, pẹ̀lú gbogbo ipò tó ní láwùjọ, kó lo ipò àti agbára yìí àti ọrọ̀ tó ní, kó bá wa fi wá Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ jáde, kí wọ́n dẹ̀ bá ìyá sọ̀rọ̀, kí wọ́n bá Major Òbí sọ̀rọ̀, kí Sister Fúnkẹ́ náà rí àbúrò wọn bá sọ̀rọ̀ lẹ́yìn ọjọ́ tó ti pẹ́. We are not asking for too much, but still we are pleading with the general populace never to involve in any chaotic activity that can disturb the peace of the society. That is not what we want. Thank you.
Ó wá ṣe ní láàánú pé àwọn tó bá jẹ́ CAC member láwọn tó jẹ́ faction ti bàbá lọ, wọ́n ṣàǹtà láti bọ́ta láti defend. Bóun ni ìyá mi, àwọn ọmọ mi ń kọ́, daddy yín kọ́ o, àdúrà wá gbà láti defend Pastor Olúalọ́ tí ò dẹ̀ lè work. Alùpùpù tí wàá dá controversial, ó ti dóríṣiríṣi kò sínú, ó ti dóríṣiríṣi ẹlẹ́yàmẹ̀yà, ó ti fẹ́ da sílẹ̀ báyìí nínú CAC, torí pé àwọn kan ń ṣe ti Pastor Alọ́, àwọn kan ní kó bọ́ta kó wá sọ̀rọ̀, àwọn kan ní kó dáhùn, torí pé gbogbo ọmọ Nàìjíríà ló ń béèrè lọ́wọ́ wọn pé bo ni ìyàwó wọn wà. Ó dá mi ò fẹ́ mọ́ ni o, mo ti kọ̀ lẹ́ o, àbí mi ìfẹ́ tẹ́lẹ̀, ibì kan ló wà. Ó yẹ kán lè bọ́ta, kán lè sọ fún wa. Kó tí ì sí nǹkan tó jẹ́ big deal nínú question kan béèrè lọ́wọ́ wọn tó ṣe wá dológun pé àwọn ò ní dáhùn. Princess Erama, ìyá ẹ̀ka lẹ́mọ̀ àfẹ́ ṣẹ̀wà dáadáa, báwo ni dé yín? Kò tí ì sí nǹkan tó burúkú jù tí Pastor Alọ́ bá lè jáde. Brother mi, ṣe wà, ẹ̀ka lẹ́ o. Thanks for joining us. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap. Thank you, thank you, thank you. Ẹ má bínú kó ṣọwọ́ olóru ànípẹ́ akànfẹ́ sáré dá sáwọn ọ̀rọ̀ yẹn sharp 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 ní kálẹ̀ lọ́wọ́ bí sùn sí. Tó ti yé yín, ẹ jẹ́ ń gbá wọn kọ̀ọ̀kan wọlé. So mi ò rò pé ó tí ì jẹ́ nǹkan tó burúkú jù tí wọ́n bá tètè ṣe ohun tó yẹ kán ṣe lójú ọjọ́ kó tó dológun kínní, ṣùgbọ́n tí wá dológun fàkínfà báyìí. Ẹ̀yin tẹ́ bá jọmọ CAC, ẹ̀yin lẹ máa mọ story yẹn bẹ́ẹ̀ pé èèyàn yín ni ìyàwó Olúalọ́. Ẹ kalẹ́ sàṣẹ wà. Àdúgbò sàyẹ̀rà sàyẹ̀ kalẹ́. Mo ní ẹ̀sà, mo ní ẹ̀sà gbogbo ilé nǹkan sà, mo ní ṣé èèyàn yín ni Pásítọ̀ Olúalọ́?
Ẹ kò ń ṣe èèyàn mi, mo kàn fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn ni because, oh yes, for sometimes tẹ́ bá dọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ èèyàn Ọlọ́run kọ́lọ́n kò ṣàánú wa ni mi ì fẹ́ dá sí because.
Ẹ má sọ pé àní máa dá sí i. Ẹ wókè sà, ẹ má sọ pé àní dá sí i. Ẹ yẹ wúyẹ followers.
Mo kàn sọ fún yín ni mo ń tọ́ àti lay down reason. So but now the issue become to How can the whole world be asking you for something?
Mr. Rich, ṣiṣẹ́ wà. God bless you.
And up to this moment, you are not even saying anything about it.
Yes.
That's number one. And as a matter of fact, gbogbo èèyàn tó bá fẹ́ yàwó rí àti ètò ìfẹ́ yàwó àwọn bó ṣe rí lára.
Yeah, God bless you, sir.
Even ètò love, ètò love. The moment it's been called your wife, it's part of your ẹ̀jẹ̀ ti dàpọ̀.
Bẹ́ẹ̀ni.
Matter of fact, obìnrin tó tẹ̀ tí bímọ mẹ́ta fún ẹ, regardless of anything tó bá wà lẹ́yìn yín, if not because of your wife, because of your kids, you will have to come out and defend or explain what has transpired about you. The story then, so I'm quickly shaping my bank to discuss lórí ètò sọ̀rọ̀. The story then, so I listened to it, it was early this morning, this today morning, because we are still 11:55. Nígbà tí mo jí bí around 5, nínú kan ṣí TikTok mi, and fortunately it was the story. Àbúrò ẹ̀ ló ń sọ̀rọ̀ ló yẹ kí n listen. That was why I was interested ní topic tẹ̀lé wa. Mo wá listen, I take pain to listen to what the, I mean, the elder sister was saying. Ìwọ ló fẹ́yàn lóyún, ìwọ ló nígbà tó ń lọ school tó fi ṣe tán. At the end of the day, ìwọ ló gbé kó Nàìjíríà lọ sí France. It was in the France ló tẹ̀ bí ọmọ kẹta sí ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ ní àárọ̀ yẹn and everything. Now, ọwọ́ kan wọ́ àwọn èèyàn get to know, and the family were telling me pé àwọn fẹ́ràn ọmọ over 3 years wọn bá sọ̀rọ̀, wọn á pè pé everything kò lọ́mú. Àwọn fẹ́ rí ọmọ. You as the prophet of God tó ń preach fẹ́yàn Ọlọ́run, tó ń preach for everybody, now you are not talking, you are not saying anything. And the word tẹ sọ lẹ́kọ̀ọ́ yẹn, ah, ní ìdájí conclude.
Yes, sir.
Èèyàn tó di case kan tó yọ ní pé wọ́n gbà bọ̀bọ̀ kan tó ti di vegetable, ìbáraẹni bọ̀bọ̀ yẹn lórí bẹ́ẹ̀ kọ̀ọ̀kan lè sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
This is a lady tó ń bèrè lọ́wọ́ ẹ̀ sì tajà ìgbúrò ẹ̀ àti ìgbúrò ọmọ mẹ́ta. Kò sí àfi tó bá di mọ́ àjálẹ̀ pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Kò tẹ̀lé ṣẹlẹ̀ nínú Ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, but kò rí ó rí à. So the lady tó wá sọ̀rọ̀ yẹn, something ti wrong ni. Ah, mi kàn fẹ́ conclude lórí kan yẹn. Ká ló sì wà live ni would have anyway. Mo gbàdúrà kan rè.
Ó sì máa ó possible kó wà alive, wọ́n kàn lè ti bóyá nǹkan kan ẹ̀rọ ṣá, ẹ má jẹ́ ká fẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀.
Ẹ jẹ́ sọ̀rọ̀ náà, ẹ má jẹ́. So conclusion tèmi nìyẹn pé something must have wrong to this lady because ó ń pè àwọn family before now regularly. The last time tó ní mo search pé mi lè mọ̀ pé ó dẹ̀ respond, and that was the last time tó jọ sọ̀rọ̀ last. Up to this moment, wọ́n á pè wọ́n ṣe kù dáhùn. So you as a man of God tó wà visible ta dẹ̀ ń rí àwọn èèyàn gbọ́dọ̀ wà careful, and that's why I'm surprised. Ṣé kò sí leadership mọ́ ṣe sí?
Àbí.
Birth certificate mi since first birth certificate mo wà nílùú since náà ti bí mi. So mo mọ̀ pé leadership wà látòkè. The first 18 years mi gan since mo ti lọ. So I know the level of leadership and how strong they were. Ṣé kò sí leadership mọ́ since? Ṣé kò sí kí wọ́n anybody lè jáde nù tó sọ olúwa you be accused. We don't want dirty in this body of Christ. Come out and tell us what is happening up to this moment. It's not talking, it's still part of you. On dirty the body of Christ, on dirty Christ's position, and it's dirty his people. And as a matter of fact, the authority was that much to sọ fún àwọn ọmọ church pé
Ẹ imagine ẹ.
So this topic is interesting.
Bẹ́ẹ̀ni, ẹlẹ́sìn pé tó mà.
Ọjà àdébò ni ẹ̀kọ́ àtàárọ̀.
Àlàáfíà ni mà.
So wọ́n ní wọlé mọ̀bí tí ìyàwó pásítọ̀ lọ́wọ́ àwọn ní ìwà tí wọ́n
Ẹ mà sí rírí tí mo máa rí kọ́lọ́ máa ṣàánú wa mà ní Ọlọ́run ló máa mẹ́ni tó ń sìn ín, kọ́lọ́ ń ṣàánú wa mà ní.
Wọ́n lẹ́yìn lẹ́jọ́ gbé pamọ́.
Ìgbà tí mo gbọ́ sítórì yẹn, torí mo láwọn tó jẹ́ wípé godfather wọn ni máa yẹn. Mo wá pè wọ́n pé jọ. Ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ Ẹ lè gbọ́.
Tó ṣẹlẹ̀ láti jọ́ yìí ni.
Mo ní ibo lobìnrin yẹn gangan gangan, ibo ló wà? Bí nǹkan ti ṣe ni.
Àbí àtàwọn ọmọ mẹ́ta.
Bí nǹkan ti ṣe ni, tí nǹkan bá ṣe kán sọ̀rọ̀, kò sẹ́ni tó kọjá àdánwò.
Oh yeah.
But wọ́n kàn keep mute. Aṣáàrí kan tún gbé trophy tán bẹ̀rẹ̀ sí ní ya fọ́tò ní ìwọ náà.
Ẹ̀yàn ní bàbá tó fẹ́ lọ ṣe bẹ́ẹ̀ di àbí nǹkan. Mo ní àwọn ayé ṣẹ́ni pé ayé ẹnìkan ẹ wá ń fa ayé ọmọ odidi ọmọ mẹ́ta àti obìnrin kan, ayé wọn ẹ wá fi ń gbẹ̀fẹ̀ lórí social media.
Ọlọ́run kò sùúrù o. Because mi tẹ̀ mo rò ó lọ́jọ́ tí màmá arúgbó yẹn ń sọ̀rọ̀, mo rò ó báyìí. Kọ́ àwọn ará anybody tó lè bá bí ọ̀rọ̀ tí Daddy Favourable sọ tó tẹ̀lé bá wọn sọ̀rọ̀.
Ẹnu òkà wọn ni ẹ̀kọ́ náà wà in control. Ó ti lówó ń sìn náà, ó ti wà on top, ó ti wà on top nínú CAC, wọn lè sọ̀rọ̀ mọ́.
Tó lágbára.
Ó yẹ yín ṣẹ́gẹ́ mi náà ṣì máa mú sórí kan náà wà lára àwọn pásítọ̀ wọn tó wà níbàdàn yẹn náà ni mo máa sọ sórí yẹn, ìyẹn mo mọ̀ yẹn dáadáa dáadáa, bí wọ́n ṣe máa ń ṣe pẹ̀lú àwọn ìyàwó wọn nìyẹn. Tó ṣe yín sísè àwọn obìnrin tó yẹ kí wọ́n fẹ́ yín nígbà tẹ́ ẹ̀ tí ì jẹ́ nǹkan kan, tó bá ti wá lówó, tó bá ti rí pé wọ́n fẹ́ fẹ́ wọn aráàlú òyìnbó yẹn, wọ́n á dẹ̀ rubbish àwọn ìyàwó tó ń fẹ́ yẹn, wọ́n á dẹ̀ rubbish wọn just anyhow. Ṣé àwọn tó bá ti wá sọ́kọ́ ó ti rubbish obìnrin tiẹ̀ wá dáa, níbo lọmọbìnrin yìí wà ń sìn? Ó dá mi ò fẹ́ mọ́ o, níbo ló wà? Àbí náà kó bá tiẹ̀ fi ọ̀rẹ́ mi ò fẹ́ mọ́ ni o.
Padà fún family ẹ̀.
Yes, God bless you. Dápadà fáwọn tó ní mi ò fẹ́ mọ́ o, ẹ ti rubbish ẹ̀ nìyẹn, fine, ìyẹn ò ní kó kúrò láyé náà.
Ó ti ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ lápá kejì.
Ọkàn lè waste ẹ̀ like that.
Wọ́n kó wọn kó kan kó lọlé.
You can't waste her like that.
Àbí náà lọ dìbẹ̀ fáwọn bí ò bá tiẹ̀ gbádùn mọ́, bẹ́ẹ̀ bá ti lọ pọlọ náà, tí ò bá gbádùn mọ́, ẹ lọ yọ̀ǹda ẹ̀ fáwọn tó ní, wọ́n á ṣàmọ̀ pé ó ṣàṣe ní.
Jálẹ̀ lé.
Àbí náà lọ já sílẹ̀ fáwọn tó bá ní náà, wọ́n wá bí.
Wọ́n mọ̀ pé táwọn ògbà ṣáà rí ní pípẹ́ àwọn rábọ̀ ara ẹ̀.
Ṣe ó dàbí ẹni pé gbogbo àwọn a sì máa sọ̀rọ̀ lórí àwọn social media, àwọn gbọ́dọ̀ wọ́n máa jáde lọ́rọ̀ bàbá yìí, tó bá jáde tó bá fà tó bá kanra wọn, ẹ̀rí kó máa oníkálukú.
And you can do by now. That's why I'm sọ lọ́rọ̀ yìí wà. Unfortunately, àwọn èèyàn máa sọ pé because you are abroad. It is not because we are all sensible. Ká ní ìlú tó dání mà.
Yes, na. Yes, sir.
Wọ́n ti stop instantly. Wọ́n ti close church ẹ̀ pa.
Yes.
What of this is it? We are asking for something. And you are still there. Now you are preparing for your birthday. What of
Ọ̀rọ̀ yẹn sì máa débẹ̀, ó sì máa dé level yẹn, I'm telling you. Àlọ́ tèmi náà ń gbọ́ bá ń lọ pé kíní kan ló nìkan ló máa kọrin fún bẹ́ẹ̀, ló máa kọrin fún birthday àwọn ọmọ. Ṣé birthday ló wá kọ̀ nígbà tó ń wó didi ẹ̀mí àtọmọ mẹ́ta? Ó ní kókò mo ní kẹ́ni kan má dà wọn lóhùn, kókó wá wù wọn kó máa kán gbà kó wá oníkálukú máa dákẹ́. Tó bá yá ẹ̀yìn máa jẹ́ odidi pásítọ̀. Tó bá kúrò ọ̀rọ̀ yẹn wá sí church wọn, jọ̀wọ́ ẹjọ́ wo ni pásítọ̀ yẹn fẹ́ dáná? Tó bá kúrò ẹjọ́ yẹn wá sí church wọn. Then I don't blame them because olórí ìjọ tó tó bẹ́ẹ̀ yẹn tó wà tí ò níyàwó, ṣé èèyàn ní máa bá gbọ́mọ ìjọ sùn ni nígbà tí ìbá lóbi tára ẹ̀ bá kún? Ṣé wọ́n sọ fún wa pé òun òbóbìnrin yẹn kan sùn ni? Ṣé àbáwọn èèyàn tí wọ́n ti useless máa nìyẹn? Àwọn wọn tí useless wọn ni.
Ọ̀rọ̀ yìí stage by stage ni.
Ó ń bọ̀ díẹ̀ díẹ̀.
In fact, nǹkan tó ti ṣẹlẹ̀ lọ́dọ̀ àtúnṣe máa yẹn, ibi tẹ́ tún lọ yẹn, another chapter lẹ́tọ́ fẹ́ sí yẹn, ìyẹn á ti worse.
Àwọn máa bá wọn ṣì Àwọn máa bá wọn ṣì ní kó sọ fún wa pé àwọn òbóbìnrin sùn láti joy.
Gbogbo wa.
Yes now. Kó sọ fún wa pé, yes.
Àwọn lẹ́dẹ̀ evangelist á ti lọ sí.
Wọ́n ní, "I listen to Mrs. Alo elder sister on TikTok. I have come to the conclusion that the woman and her children are in France." Wọ́n ní France ni ẹnìkan wà lórí Facebook tí wọ́n bá wa kọ reply, wọ́n kọ comment síbí. Wọ́n ní pẹ̀lú wọ́n lẹ́gbọ̀n alọ́pọ̀n jáde, wọ́n ní pẹ̀lú nǹkan táwọn gbọ́ ń bẹ̀, ó fún wọn ní conclusion kó dàbí pé France ni woman yẹn wà. The couple are falling out. Very soon news will filter from diaspora. Ah, Jésù ń bọ̀, ẹja gbọ́ tán of whereabout. Okay, wọ́n là máa tó gbọ́ nípa woman yẹn. Ṣe rí, ó dàbí ẹni pé bí wọ́n torí pé ó silent woman yẹn ni, bí ó wò pé kó lè lọ pẹ̀lú gbogbo stuff tó bá wù ṣáṣá, bí òun náà ṣe gbé woman yẹn lọ síbi ibẹ̀ yẹn níbi tó wà yẹn àtọmọ. Bọ̀ àdúrà mi kọ́lọ́ jẹ́ kí woman yẹn ṣì wà okay, kọ́lọ́ sì jẹ́ kó wà okay. That is the only thing.
Àyíkẹ́ ló pẹ́, èsì dàgbé ó máa yẹn mọ secret kan.
Ní agbára.
God bless you, God bless you.
Because kò ń ṣe Olúwa lọ́tọ́ ló jẹ́ kó orí òkè ló ń sùn.
Wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀, wọ́n lórí òkè, bẹ́ẹ̀ wọ́n lórí òkè ló ń gbé, wọ́n níbẹ̀ ló ń gbé.
Mo gbọ́ sórí aláàárọ̀ ẹ̀sẹ̀ ó wà ti dìde lẹ́kọ̀ọ́ tó mọ̀ sọ this early morning because okay, lẹ́tọ̀ ti di past 12 ní yesterday morning bí mo ṣe jí lórí bẹ́ẹ̀, mo kàn ní kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní, mo kàn já síbi tí wọ́n ti interview senior sister.
Yes, ẹ gbọ́.
Ó sọ pé ọjọ́ ẹni lẹ́yìn ẹgbẹ́ gbà tó wà ní Wòròkó ní Adó Èkìtì.
Wọ́n sọ bẹ́ẹ̀, yes, God bless you. Èmi náà gbọ́, èmi náà gbọ́, yes.
Ó yẹ kí ní class story yẹn.
Èmi náà gbọ́, yes.
Now, ìjọ tó fẹ́ lọ France, ẹ̀gbọ́n ẹ̀ ló pè pé àǹtí mi, ọkọ mi wà ló ń fẹ́ gbé mi lọ France. Ó dẹ̀ lóyún kẹta, ẹ̀gbọ́n ẹ̀ ló ń bèrè pé pẹ̀lú condition yìí ẹ̀rọ ló ló máa tẹ̀kẹ̀ àwọn. Ìgbà tó ń dé France, ó pè ìgbà tó fọ́tò tó ń lọ alọ́ṣù yẹn, ẹ̀gbọ́n ní 10 years photo nìyẹn.
Jésù.
Ó ní kọ́ wọ́wọ́ náà, ọmọ kẹta ìlú gbèsè wọn gbà tó lọ kí wọn náà ló ń kọ́ wọn kẹ̀kẹ́. That's a 10 year photo, kò ń ṣe this year. So now they're asking you, yeah, now they're asking you now, where's your wife and the kids? You are moved about it. You are instructing your father to move about it, and you feel you can do whatever you like in that country.
Ẹ jọ sá, ṣé màá yẹn go? Ẹ jọ, ẹ má bínú sí mo gbọ́, ṣé màá yẹn ò ti fail church yẹn gan ni? When a pastor cannot tell us where he has his family. Ẹ jọ, ẹ kò sọ fún mi náà, ṣé family ẹ wà Naija ni, kò sí ní Naija? Ṣé responsible pastor kan àbí èèyàn kan tó wà reliable kan sọ fún wa pé òun ti family òun wà? Ẹ dá yes or no. Àwọn àbíbá, àwọn àbíbá yìí o, ẹ̀yin tọ́rọ̀ òye o, bíbá ìrẹ́bí mi wà o. Ṣé kí nǹkan kí ni o, kí ló rà yìí dín inú ẹ̀?
Àti ẹ kálẹ̀ o.
Yes sir, ẹ kálẹ́ sir.
Ẹ kálẹ̀ gbogbo.
Ẹ yá sir.
Ọlọ́run ní dáwọ́ láwọn.
Àmín o.
Ṣẹ́rí Ní ọ̀rọ̀ yìí, ó pín sí méjì.
Ẹ ṣé Mr. Ọláwọlé o.
Àkọ́kọ́, a máa sọ̀rọ̀ as èèyàn alárẹ̀ra alára ẹlẹ́rọ ara. Ẹlẹ́kejì, a máa sọ nípa àwọn tí wọ́n ń wá ìwàkuwà, because àti tẹ́lẹ̀ sọ̀rọ̀ kan sí pé ṣé máa yẹn, ṣé kò fi fẹ́ church ẹ̀. A máa ń padà kan pé kọ́lọ́njọ kọ́lọ́mọ ẹ̀ka kú tó ń dojú kú. Ẹni tó ń sùn tó kú, òun kọ́ ló dojú omi lójú kú o. Ẹni tó sọ pé kọ́ báyìí ó wrong, tó insist pé irọ́ kìnnìkan kìnnìkan ni, ẹni ẹ̀ láti lẹ́nu bọ̀dá káyẹ̀ ti sùn. Inú mi dùn pé àwa tá a wà ní diaspora, àwa lórí platform yìí. Àwọn West tí wọ́n mú Christianity wá bá wa àtàwọn Arab tí wọ́n mú Islam wá bá wa, is it the way they practice it as we practice it in Africa, especially now Nigeria? Èmi tí lórí ọ̀fẹ́ láti máa lọ sí church mi báyìí tó jẹ́ American churches couple of times, and I know what their condition, I mean what their doctrine is like and how long they spend in the church. They come lọ service of ju 1 hour lọ.
Bẹ́ẹ̀ ni o.
Láàrin 1 hour ẹ̀kọ́ sí jẹ́rọ̀ fún lọ sílé ẹ̀kọ́ lọ́jọ́ Sunday náà dé. Nàìjíríà làwọn pásítọ̀ tí wọ́n á sì máa sọ pé ẹ máa ṣe ìṣòro, ẹ máa ṣe ṣọ́sàn. Nàìjíríà lè better ju bí Nàìjíríà ṣe wà lọ. During COVID, when nobody could come out globally, àwọn pásítọ̀ kan tún lọ design website iṣẹ́ tẹ̀ ṣe, wọ́n ti tẹ́ máa wá san ìdá mẹ́wàá, ẹ máa san tithes lórí iṣẹ́ tẹ̀ ṣe táwọn kan fúnra wọn tí wọ́n lè jáde. So ẹ má blame àwọn ènìyàn tí wọ́n ń wá agbára, àwọn tí wọ́n tẹ̀lé wọn kiri, àwọn ní kẹ́ blame. Tí àkọ́ bá ń tajà kan tó bá rí ìyànrà lọ́wọ́ ẹ̀, ó máa stop láti máa
A kò gbà wọlé, a kò gbà wọlé, bẹ́ẹ̀ ni.
Akúgbà olè. Then ká padà sí àti àwọn tá a jẹ́ ẹlẹ́ran ara. Gbogbo ala mọ̀ wípé èmi, I don't talk like a Muslim. Ṣe rí lẹ́yìn àwọn churches tó jẹ́ ẹ̀yìn kí ló tá máa ń pè wọ́n, àwọn agent churches like Africa Baptist, Catholic mọ̀kan yẹn, any other church that tẹ̀ gèjè Orthodox churches, ẹ ṣe ìyá mi, every other churches tó kù na gèjè o. Wọ́n tó bá lọ síbẹ̀, wọ́n tó dé bá wa. Èmi ò tẹ̀ pé káyọ̀ bá máa lọ church mọ́ pẹ̀lú gbogbo revelation àtòrí burúkú tí wọ́n ṣe Nàìjíríà wa lẹ́yìn yìí. Láàrin oṣù kan, ó ní iye pásítọ̀ tó máa ní pé wọ́n borí gbọ́ borí àwọn borí kòkó bàbá ṣáàsùn wọ́n bá nínú church wọn. As some people see go tí àwọn tá a jẹ́ èèyàn tá a bá ṣe àká ìwà sílẹ̀, èmi, I refuse to go to Hajj. Let anybody listen to me. Ṣé mi ò lè sọ sí Hajj ni? I refuse to go. Kò gbà tí wọ́n ní sáà káàdì àmì tó gbà. Ìgbàgbọ́ ẹ ló máa mọ ẹ lára yá. Tó bá ń pè tó bá tẹ lọ́nà ìkọ̀ yàrá ẹ̀, kó máa gbọ́. Ọlọ́wà jẹ lóhùn.
Amen.
Torí wọ́n bí wa sílẹ̀ sí kan táàdé ń tọ́lọ́ lẹ́sìn nínú ẹ̀sìn yẹn tó dá lóhùn la ṣe é dìfẹ́ díẹ̀. Ẹni tó bí sí ìdí ògùn tó lè tọ́lọ́ níbi ògùn yẹn tó lè dá lóhùn, ògùn yẹn ló máa sì dá máa parẹ́, kò sọ̀tẹ̀ lè sọ fún un. The same thing wọ́n bí sísá tó lè pọ̀ lọ́yìn sáà yẹn tó ń gbọ́ kò ní ẹ̀rọ bọ́tẹ̀ fẹ́ dá sí. Same thing Christianity, but káwọn kan wá sọ àwọn ẹlẹ́ran ara kọ́ wá sọ dọ́lọ́run. My daddy said, my daddy said, my daddy said, and this is very common among the women. Ti lọ́pọ̀lọpọ̀ gbà. Gbogbo ìlànà ọ̀làbùjá, ìyàwó pásítọ̀ church yẹn, because ọ̀pọ̀pọ̀ church máa ń rí yìí, àwọn ìyàwó náà máa ń lọ gbàgbára yẹn tó yẹ pé ibi tí a bá ti rí pásítọ̀ ìgbọ́dọ̀ ní pásítọ̀ Mrs. Àwọn ìyàwó yẹn wọ́n máa ń rìn, wọ́n máa ń lọ gbàgbára fáwọn ọkọ yẹn. So tí ọkùnrin tó ní pé bóyá wọ́n ẹ̀yìn access information kan CCTV kan ni, mi ò dispute wọn.
Èmi sí àwọn pásítọ̀ tó approach mi náà tá a ti bá fà ní tí ẹni bá ṣe church àwọn tó tẹ̀lé àwọn fi lè kún òfin Ọlọ́run tó lẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ rí. Inú kọ̀ọ̀yà àbáyọ̀ sì bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ tẹ́ bá náà lábùjá sí wọ́n ti go global.
Gbogbo wọn ni.
Wọ́n tó ti gbóhùn ló ń gbà yẹn tọkọ ẹ̀ tí àwọn ẹ̀sọ́ gbà kọ́kọ́ tẹ̀ rí tí kékeré kan tó ti ra mọ́tò kékeré tí nǹkan máa ti káàkiri. Nígbà tó máa ra báyìí mọ́tò tó ra fẹ́ tó times 1 million tí mo lọ ra yẹn. That was his first car. Nígbà tí ètò dáhùn orí àkìtàn lọ́kọ́ church wọn sí. Èyí kí ló fẹ́ ra lẹ̀ tó bá fẹ́ ta lẹ̀ bẹ̀ lọ ra orí àkìtàn ẹ̀ mọ́ṣẹ́ tó ṣe débẹ̀. So kọ́lọ́njọ kọ́lọ́ má lè wá lè kúlì kákọ́ bẹ́ẹ̀ lọ kọ́lọ́ má lè wá lè kúlì because ẹni tọ́lọ́ bá lè kúlì kò ní sára kúsà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àtàlẹ́ máa ń ṣe kòkòrò tá a bá wá mérekù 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 táwọn káàkiri ká pa òkútu àwa kò síbi tí èèyàn fi pé Ọlọ́run bá tọ́lọ́run gbà o.
Báwo ni dada? Ẹ káàbọ̀.
Àwọn pásítọ̀ àwọn afáàní àwọn náà lè pẹ́ wọn náà tá a máa sọ ọ̀dọ́ lọ́wọ́ alẹ́ wọn káàkiri. Tó bá fún jẹ dáadáa lọ́sẹ̀ ẹ̀kọ́ tẹ́lifọ̀dì sọ tó bá fún jẹ dáadáa tó kọ́ ọmọ ẹ̀sìn àjẹwò ẹ̀jẹ̀ ẹ̀yìn ẹ̀yẹ ló sì bá tọ́ ni nípa social media gbogbo ẹ̀ bá kéde kò sí.
Lónìí ní bẹ́ẹ̀ ni.
Wọn ò rí àwọn ọ̀rọ̀ mọ́ kó lè bí dáa òbí dáa bẹ́ẹ̀ di. Ó ga o. I wish the whole world could come together. Wọ́n parí lórí àáfíìsì máa jáde.
Yeah. Ok, ẹ jọ̀ọ́, ṣé nígbà tí ìyàwó pásítọ̀ bá miss, bó lọmọ ìjọgùn ṣe ní miss?
Ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ní church, ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ní church yẹn ni.
Àbí náà tàbá lè máa wáyàwó pásítọ̀, ìbóyá ọmọ ìjọ tó máa ti sọnù. Àbí bóyá torí pé wọn ò tí pè wọn lórúkọ tó ń jẹ́, bóyá wọn ṣe fi ń ṣòṣì tó ń ṣe yẹn, tó ṣì lè tó ń ṣe ìjọba rẹ ní sọ fún wọn. Wọ́n bá lẹ́ni pè wọ́n lórúkọ tí wọ́n ń jẹ́ ń sí ẹ̀ẹ́dì kò tí ò straight yẹn máa padà straight ni. Because ṣé
Tó bá ní pé àwọn kan tá a bá yọwọ́ àwọn ará wa ní east. Tó bá ní pé wọ́n gbé ọ̀kan ní Òṣogbo tó bá jáfa jẹ pásítọ̀. Either them must have connection pẹ̀lú ritual yẹn.
Àmì o, Ọlọ́run á jẹ́ kán wà live.
Tó bá jáfa jẹ pásítọ̀, kí ló dé?
Ẹ̀gbọ́n mi, to corroborate nǹkan tẹ̀ ṣe sọ yìí, mo gbọ́ nǹkan kan from Nigeria lánàá, àìró Ọlọ́run dẹ̀ bà mí. One of our churches be one of the top top two churches, ẹ jẹ́ ká máa fẹ̀mí darí tẹ̀lé mọ́ sí. Top two churches tó ní university, tó ní everything. Àwọn ọmọ mẹ́ta lánàá àná ìtòjú ń rọ̀, wọ́n gbá bọ́ọ̀lù lórí field. Ìkẹrin wọn wà nínú hostel, ó kàn wọ́ ṣòkòtò wọn, ó fẹ́ lọ bá wọn. Nínú lórí field yẹn, all of a sudden, ara yẹn dẹ̀ strike. Lánàá lánàá náà òjò tán lórí Nàìjíríà yìí nù. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn ọmọ nìkan lẹ̀.
Èèyàn kọ́kọ́ ló sọ pé tó ń bá fi ṣọ́ọ̀ṣì kọ́lẹ̀ débi lórí ṣọ́ọ̀ṣì yẹn àkọ́bí òun àkú.
Ẹ máa gbọ́, ara yẹn dẹ̀ strike. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin àti tó wà lẹ́nu ọ̀nà hostel, wọ́n dẹ̀ lọ lẹ́bẹ̀ẹ́.
Jésù.
To cut the long story short, mẹ́tẹ̀ẹ̀ta tó wà lórí field, èyí tó wà nínú lẹ́yìn ọlọ́ọ̀tẹ̀ yọ̀hún ti padà. Mẹ́tẹ̀ẹ̀ta tó wà lórí field, wọ́n sáré rush wọn.
Jésù.
Gbà tó máa fi dọ́sítọ̀, wọ́n dẹ̀ revive àwọn méjì. Ìtọ́jú wọn, ó nìkan nìyá ẹ̀ bí.
Jésù.
Kò yẹ out bẹ́ẹ̀ kọ̀ọ̀kan mọ́ ọmọ ẹ̀ tí over bí 15, ọmọ kékeré tó ti wá yunifásitì. Wọ́n ròyìn bí ara yẹn ṣe píàsì ọmọ yẹn.
Jésù.
Wọ́n ló wọ ara ẹ̀ látòkè ní ó dẹ̀ ṣá gbogbo ara ẹ̀.
Jésù.
Ọmọ yẹn ti dòkún sí nípa àgbò ká ní kò fi pé mo súnmọ́ yàn tó ọmọ yẹn wà ní yunifásitì yẹn tí ọmọ yẹn wà sùkúl yẹn, tó ọmọ yẹn wà sùkúl yẹn, òun sunkún, òun bókè bẹ́ẹ̀ bọ́sà, òun sunkún láàárọ̀ mọ́ àpè kí ló ń ṣe é?
Ẹ̀gbọ́n náà.
Olóòlù ló yọ ọmọ olówà lẹ́nu ọ̀nà lára sán lánàá, olóhùn àtàwọn méjì ló escape ẹ̀. Ìkẹta yẹn kú lọ́la. Ah, okay, this is a church ẹ pé àtàrò àtàlẹ́ òró ni àná tí ọ̀kan tó ṣe ní service church wọn ti àná ti gbogbo ẹ̀. Àwọn èèyàn wà tó lórí àtọ́ ń gbàdúrà sí.
Sá ṣé kí n parọ́ kan fún yín? Ṣé kí n parọ́ kan fún yín?
Yes sir.
Ní ìlú mi ní Abẹ́òkúta, ìmìírí nìkan tí wọ́n kọ́ church mi tí wà ní director pẹ̀sán báyìí tí kan nínú àpáṣọ church ẹni pé òun pípa kó yẹ pé mọ́ṣáláṣí wọ́n kọ́ síwájú church òun ìchurch lọ tọ́lẹ̀ sàṣìra wọn.
Ọlọ́run máa ṣàánú wa báyìí.
Àwọn wèrè. Yára pé
Ní ọmọdé kóun nìkan nìyá ìbí wúmọ̀ ẹnu kò jẹ́ níbí mọ́.
oh my
Ọkùnrin ọkàn ọdẹ tó kú bẹ́ẹ̀.
Ní kó tẹ́ Ọlọ́run kó yẹ pé
God.
Ta ló mọ̀ kó táwọn bàbá yẹn lọ kó ojúbọ tó ń ṣe kíní?
mọ́ṣáláṣí tàbí òòṣà wọ́n kọ́ síwájú church òun.
Ta ló mọ ríṣù àsáwọn pípẹ́ yẹn ṣe?
Tó ṣe
Ọlọ́run lọ́lọ́ tẹ̀ jọun lójúmọ́. Bọ́ lẹ́fù tó lọ́lọ́ tẹ̀ gbọ́rọ̀ tẹ̀ lọ́wọ́ sí. Gbogbo ayé ń pariwo ń pariwo báyìí ó dẹ̀ kó jọjọ. And you are not thinking because of it.
Ìkọ́nà ọkọ mi, ìkọ́nà church tẹ̀ sọ yìí náà ti bí àwọn domestic worker yẹn kọ́ nínú náà ló jáde lẹ́nu ìjọba mẹ́ta yìí tí wọ́n sọ tí wọ́n ròyìn irú victimization, irú brutality tí àwọn ẹ̀ka ń ta nínú ilé òjíṣẹ́ Ọlọ́run ọba ipe àti fún àwọn olóúnjẹ jẹ ó máa ní wọn lára, ó tẹ́ wọn lọ́rùn kọ́ lọ, wọ́n máa fi kámẹ́rà sẹ́ni sẹ́bi rẹ̀ even oúnjẹ tó fẹ́ dà sínú nínú waiting tó bá tiẹ̀ wà lánàá
No. Ìyẹn tiẹ̀ wọ́ sí. Yes. No. That's level of wickedness.
ẹ̀rẹ̀ gbọ́n ló sọ ẹ̀ ẹ̀gbọ́n ìmọ̀ sí káàkiri ẹ wá pé ẹni tó ní pé tó bá fi ìjọ lẹ̀ àkọ́bí òun máa kú, tó bá fi ìjọ ilẹ̀ tí ó bá padà sílẹ̀ kọ́.
Àbí.
Mr. Tayo, we are just regretting the effect of ignorance and the effect of overpower, effect of wetin concern me, effect of who could catch me. That's in the mind of the leaders in the church. I'm talking about.
Everybody wọ́n bí the business empire ni.
So that's what I'm saying. That's the reason I bring about the examples. How can a lonely child of somebody be struck to death an ara or somebody on a spread of a church that you pointing out to, and you pray every day? And that brings us to this Olu Alo of it. This is a man that everybody has been asking, where Your wife? Where is your wife?
Hey, thank you. Ẹni tó fún mi star yẹn ṣe o. Ẹnìkan Ẹnìkan sọ thank you for Olamide, thank you for the
Ó dẹ̀ kí ó keep mute.
And you are instructing your congregation not to say anything.
Yeah.
And you have the God now. You've been posting around. You wanted to do your birthday and everything and everything and everything at the expense of your wife and two and three kids.
Ẹjọ ṣó bímọ mi? Ṣé máa yẹ bímọ mi ni?
Wọ́n ló ti níyàwó kẹ̀kọ́ ẹ̀ sọ nínú interview yẹn lẹ́nu later àwọn ti sọ pé ó tẹ̀ ti níyàwó ti bímọ márùn kan sanwó.
Ó ti ní Jésù, ọmọ márùn-ún.
Can you imagine?
Yeah.
Hey.
Kó tó wá fẹ́ àbúrò.
Àwọn èèyàn máa burú ṣá o.
People are wicked. People are wicked.
Àwọn èèyàn máa burú gan o. Àwọn èèyàn máa burú gan o. Ó wá lọ fẹ́ woman yẹn pamọ́. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ń ṣẹlẹ̀ torí pé kò ṣe marriage pẹ̀lú ọmọbìnrin yẹn, ó fẹ́ woman yẹn pamọ́, òun ló fa ohun tó ṣẹlẹ̀ yìí báyìí sìn.
Bẹ́ẹ̀ni, ìgbà tó rí pé president ti pọ̀.
Ó ti rí báyìí sìn.
Wọ́n ní kó máa lọ France.
Yes. Ṣé bí báyìí sìn wá ní kó máa lọ sí France, kó lọ sí France ní gbóhùn ẹ̀ mọ́? Ẹ imagine.
France ẹ̀rọ wájú ayé àbádọ́n
Ó ti yẹ, ó dẹ̀ ti máa threaten ẹ̀ kó gbúdọ̀ gborí jáde, kò gbúdọ̀ pé òun níyẹ, kò gbúdọ̀ pé rẹ̀ níyàwó òun.
That was the voice note tí sísà ẹ̀ sọ lẹ́ni. Nígbà tó ń threaten wọn, tó ń threaten wọn. Wọ́n ní wọn sí ẹ̀. Ó kúrò látàdó Èkìtì, ó lọ sí Èkó lọ bá ń church. Wọ́n ló treat ìyá yẹn bí trash ni. Kí ló wá ṣe ń church mi?
Ṣẹ̀gbọ́, ṣẹ̀gbọ́, ta ló ní ṣọ́ọ̀ṣì?
2 days lọ́nà ìyá yẹn lò ní.
Ta ló ní ṣọ́ọ̀ṣì? Ta ló ní ṣọ́ọ̀ṣì?
Wọ́n bèrè ibi tí ìyá yẹn sùn.
Ta ló ní ṣọ́ọ̀ṣì?
That's the mother to that this woman o.
Ta ló ní ṣọ́ọ̀ṣì yà?
Nígbà tó send voice note sí wọn pé òun ní bá sọ̀rọ̀, òun ní bá sí mọ́, òun ní ṣe mọ́, òun ní ṣe everything mọ́. Ìgbà yẹn ló bẹ̀rẹ̀ sí máa treat lady yẹn.
Ṣe rí, ẹ ṣe o, gbogbo ẹ̀yin daddy wa tẹ̀ ti bá wa dá sí, ẹ ṣe. Princess, ẹ̀yin náà ẹ dá sí ká tó rí pé èmi náà tún máa sọ nǹkan kan sí, ẹ bá wa dá sí yáyáyá. Wọ́n ní ikú tó ń pojú gbà ẹni, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. This is a free world, ó yẹ yín, ẹ sọ̀rọ̀ bá ṣe yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, ìjọ torí Ọlọ́run.
Àwọn Yorùbá wọ́n ní àwọn òwe kan wà tó máa pa, tó máa sọ pé àwọn ti gbàgbé mo lè fẹ́ pa òwe yẹn. Ìtumọ̀ ẹ̀ ni wípé ṣẹ́rí máa yẹn, ó ní nǹkan tó ń bò, ìyàwó yẹn náà dẹ̀ ní nǹkan tó ń bò pẹ̀lú ẹ̀ tí ò bá rí bẹ́ẹ̀. Ṣé máa nìkan sọ̀rọ̀ níbẹ̀ yẹn? Ó ní most of all these pastors pé ìyàwó wọn ló máa lọ ń gba agbára kan wá, jẹ́ pé tó bá ti gbàdé tán, àwọn ọkọ wọn wá gbà sórí. That is why wọ́n máa pe pastor and pastor Mrs. Ṣẹ́rí èmi o, Bíbélì yín wádìí ohun gbogbo kò di ètò ṣe òtítọ́ mú. Pastor lèmi náà.
Okay, ma.
And at the same time, church èmi fi ọwọ́ gbá ọ̀yà wípé ṣọ́ọ̀ṣì mi o, in as much as I'm concerned, bàbá tí bàbá dáwà ń tẹ̀lé kò ní méjì. Àwọn èèyàn lè máa sọ oríṣiríṣi yẹn, Redeem, the Redeemed Christian Church of God, àwọn èèyàn lè máa sọ oríṣiríṣi. Ṣe ti ń bẹ̀ yẹn tí èèyàn bá ń tẹ̀lé èèyàn tó bá mọ irú èèyàn tó ń tẹ̀lé, ó better kó padà lẹ́yìn ẹ̀ kó tó di pé ó dá ẹ sí kolobo. Sọ́kàn tó ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ pásítọ̀ Alọ́ yẹn, ó ní bá nínú, ó ní àṣírí kan tí wọ́n jọ ń bò. Ìyàwó tó fìyà jẹ, ó fara pamọ́, òun ló fara pamọ́, kì í ṣe pásítọ̀ Olú Alọ́ ló fara ẹ̀ ló fi pamọ́. Ní ìmọ̀ Olú Alọ́ yẹn rí, mi tiẹ̀ rí rí, mi tiẹ̀ mọ̀. Mo kàn máa ń gbọ́ Olú Alọ́, Olú Alọ́ ní ìgbà tí mo ti gbọ́ ní 20 years, nígbà tí wọ́n máa ṣe kinní lórí rédíò tí wọ́n máa pariwo gbèè. So that is what I want to say. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tí wọ́n bá ń tàn fún gangan, kó má tan ara ẹ̀. Nísìnyí, ó fi àwọn family ẹ̀ sí miserable condition. Ọkọ ń gbé ẹ pamọ́, ìwọ náà gbé rẹ̀ pamọ́. Come out and tell people what is going on.
Ẹjọ́ ṣe ṣọ́ pé woman yẹn wà ní àtijọ́ tí ò ní jáde, tí ò ní sọ̀rọ̀?
Ó ní woman yẹn wà
Thank you, ma. Thank you, ma.
Mi ò gbàgbọ́ pé woman yẹn wà kò lè sọ̀rọ̀.
Báwo Princess ní ìrògbé woman yẹn lè wà láì.
Pamọ́. Àjẹkábọ̀ ẹ̀ máa já sọ̀rọ̀ sọ̀rọ̀ wà.
Ok, máa rú state pásítọ̀ lọ́wọ́ yẹn 212 tó lè jẹ́ kó máa rú lẹ́gbẹ̀ẹ́ kó 247.
Ńbo ló máa wà tí ò ní sọ̀rọ̀ láti dọ́nà tí sọ̀rọ̀ sí ìlú wa?
Ẹni tó bá Woman yẹn ò sí ní àlàyé, àwọn family ẹ̀ wọ́n fi right to arrest bàbá lọ.
Wọ́n rí iṣẹ́, wọ́n rí èèyàn tó yẹ pé ṣọ́nà.
Who can arrest Pastor Olúwalọ́ níbi tó lágbára dé sí? Níbi tó lágbára dé sí? Níbi tó lágbára dé sí ẹ̀gbọ́n tàbí ẹ̀gbọ́n ẹ̀ lánàá.
Àbẹ́ gbọ́ pé wọ́n sì gba trophy kan lẹ́nu bóyá lẹ́nu ọjọ́ 3 ìtọ́kù.
Ebi nìkan ló dúró tí tó ti ń gba gbogbo kinní wọ̀nyẹn, wọ́n máa lọ mú bẹ̀ náà ni.
Princess, Princess, tẹ bá lọ ká pẹ̀lú
Ẹni tó lè lọ mú.
Ẹ mama ọ́bì, ẹ jẹ́ kí ẹ lọ gbọ́ interview ẹ̀ sí nọ́ọ̀sì ẹ̀ láàárọ̀ yìí. Ó wà ní ṣọ́ọ̀ṣì ọgbà
Èèyàn tó yẹ pé security kiri gan-an kò ń ṣe kékeré.
lè rí Olúwalá. Exactly. Kò lè rí.
Wọ́n ní kán lọ mú ibi tó wà.
Ó ló ń jáde níjọ́ tó máa rí lòun kò sáré rìn síwájú ẹ̀. Àlọ́ ní sísá sísá. Báwo ni tẹ́sán yìí ti sọ pé ọ̀kan lọ gbóyin fún òun, that was it. Ó lẹ́yìn kó máa fún yẹn wọ́ ẹsẹ̀. Ọ̀rọ̀ tó ń bá débẹ̀ òní kò wọn ò lè bá sọ because it's on the move. Sísá Máírà, sísá Máírà ló ń sọ ló fi wọn mọ́tò tó fi lọ. Òun wà bẹ́ẹ̀ lóòótọ́, ọ̀jẹ̀ kò ní access sí.
Kò lè sọmọ tèmi ò ní àrí o. Kò sí ní security yẹn ṣe lè tó màá ra mú.
Gbàgbé ó níbi tẹ́ lè dé tí security bá wà bí kan. Àwa táwa láti lóyìnbó ìgan tẹ bá dé Nàìjíríà, tẹ fẹ́ jẹ́ kí anybody rí yín, security yín, bodyguard yín, wọ̀n nígbà kan débi tẹ wà. Òye lẹ fẹ́ ní tẹ fẹ́ fi lọ gbé. Ẹ ráwọn family ẹ rí ìyá yẹn bí ẹni tó lẹ́sẹ̀ débi kó lè lọ gbérú máa yẹn ni.
We are talking about millionaire. Orúkọ owó ti wà lọ́wọ́ ẹ̀.
Àmàsọ̀rọ̀ ta lita ní àmàsọ̀rọ̀ ta ìzán ní à. Èèyàn tó lè wòyàn tó lè fún yàn ní 20 million ni tí ò ní bojú wẹ̀yìn.
Ẹni tẹ́yàn ọ̀bá lè mú, níbi níbi kọ́lọ̀ lè mú.
Ṣe rí, èmi rò pé nígbà táwọn tó lẹ́nu gangan tán bá bàrẹ̀ sí ní bá wọn dá sí ọ̀rọ̀ yẹn sìn, báwọn yà mọ̀ lọ́rùn ewúrẹ́ ló sì ń bá tán. Ṣe ló dàbí ẹni pé àwọn tí máa tó bímọ fún màá yẹn pọ̀?
Àwọn ìyàwó tó fẹ́ káàkiri káàkiri ó pọ̀. Ṣẹ́rọ́kùnrin tó bá ti ń cover tí yóò fẹ́ kọ́ mọ̀ pé ìyàwó wà níbì kan bì.
Ẹ mọ irú pásítọ̀ èmi ò mọ irú àwọn pásítọ̀ ta ní Nàìjíríà ní.
Yes. Ẹjọ́ òkì ṣe ẹjọ́, bẹ́ẹ̀ ni, ẹjọ́ òkì ṣẹjọ́ àwọn tá à ń sọ yìí.
Wọ́n máa níyàwó kan sílé, mẹ́wàá máa wà ń ta.
Àwa tá a pè wọ́n léyàn, tẹ́ pè wọ́n léyàn, tẹ́ sọ wọ́n di kíní ni, I'm telling you. Ìkòkò tí yóò mọ̀ pé òun lè jata òun ni gbogbo wọn. Tó wá dórí iná tó wá ń sọ òun nírú àwọn yẹn. Torí pé ìgbà tán bẹ̀rẹ̀, àwa iná ìṣọmọ kékeré náà. Tó yẹ báyìí.
It's well.
At least ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, odidi ọmọ lẹ́ni tá à ń sọ̀rọ̀ nípa èyí. Ẹjọ́ ṣé bàlẹ̀ máa fi life èèyàn kan ta kite báyìí? Tàbá sọ life èèyàn kan, tàbá sọ di toy tàbí ń ṣeré. Lẹ́yìn kan wá ń bọ́ ta tó sọ pé káwọn èèyàn má dáhùn, káwọn èèyàn má sọ̀rọ̀.
Àjíkẹ́ dúpẹ́, ọmọ tó ń rán lọ yunifásitì ni o, graduate ni, no waste, no waste life just like that.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, imagine.
The family expend owó lórí ẹ̀.
Ẹ imagine.
Àti tọmọ lọ sùkúl ayé choice ni.
Ẹ jọ ó dẹ̀ ń gbèsè life èèyàn kan bẹ́ẹ̀ yẹn just like that.
O dẹ̀ ń waste life ẹ̀ like this.
Wọ́n dẹ̀ ń sọ bí eré bí eré, ó dẹ̀ fi ń ṣàwàdà. Ṣé ẹ mọ̀ pé torí pé àwọn people yìí wọ́n ti pera wọn ní pastor, then CAC wọn yẹn, torí pé ẹ mọ̀ pé irú CAC lèmi náà gbà tí mo wà ní sísí. Ẹ wo bọ́n ṣe ń ṣègbésí ayé wọn nígbà yẹn. Ṣe ẹ rántí ọdún kan tán jàjà kan tó pọ̀ gan báyìí, tán lọ, tán máa ń ṣe CAC day, tán máa ń ṣe bí a tán máa ń ṣe once in a year, every year báyìí, tán tún di gbogbo wọn, tán bó nídìí, tán bá gbogbo ẹ̀ nídìí wọn. Yá láwọn ènìyàn yìí tẹ bá dé kí náà ti pè wọn tán káàní tán náà ṣe báyìí sí fashion CAC ti pólíṣì bíi méjì, àwọn kan ti lágbájá, àwọn kan ti làtàmọ̀dù, bó ṣe ṣe nìyẹn.
Ó ti wà dípẹ́ o, àwọn kan Babalọ́lá, àwọn kan
Wọ́n wá ń ṣe competition yẹn, wọ́n máa ẹ ti gẹ́ẹ̀tì, wọ́n máa bá wọn sí, àwọn kan ti dàúsà, àwọn kan ti bàbá lórúkọ bàbá yìí ẹrù ẹ̀ wọ́n ṣe gbogbo wọn ti wá sọ di kákọ́ọ̀sì.
Olúmọládé.
Ẹjọ́ ẹjọ́, ṣọlọ́run tá à ń sìn, ṣọlọ́run yìí pé méjì ni?
Àwọn èèyàn wọ́n ṣe jẹun ní o.
Because I just don't know.
Ọjà jẹun làwọn èèyàn fi ṣe ọjà jẹun.
Ṣọlọ́run tá à ń sìn yóò ti pé méjì ni? Torí mi ò mọ̀ bí wọ́n ti gbogbo tó ń bá ká ẹ̀. Ṣọlọ́run ti pé méjì, àbírú ayé wò lélẹ̀ báyìí? Ṣé ẹ̀dẹ̀ rí tálẹ̀ mọ̀kànlẹ̀ fi ń ṣẹlẹ̀ ló pọ̀? Gbogbo ọ̀rọ̀ wa dùn mí o, jọ ọgbọ́n tójú bọlé ẹran núrù. Ẹlòmíì ọmọ fẹ́ lòmíì dín ara sórí rice ni níbi tẹ́ ẹ̀ bá gbèsè ayé yìí lọ yìí. Wọ́n á fẹ́ lòmíì, wọ́n á fi ṣata sórí rice ni. Ṣé ẹni tó bá ṣọmọ ọlọ́mọ bá kan tó ṣọmọ tiẹ̀ báṣubàṣu, ó lè sọmọ ọlọ́mọ kó fi jẹ, kó fi ṣe súyà. Ṣùgbọ́n ọmọ tiẹ̀ náà ń bí pé bolówà tí ò dáhùn yẹn, ṣé yẹn ló wá dùn? Ẹ wá lọ wò wọ́n lábẹ́ àánú, lábẹ́ ṣọ́ọ̀ṣì wọn. Mo wá wo èrò lọ́jọ́ wo, mo wá òkè, ṣé orí àwọn eléyìí ti kú ni? Ṣé wọ́n ti kọ́ ọpọlọ ẹ̀yìn yìí lọ ni? Àbí bọ́ná kó làákàyà àwọn èèyàn sí ganan? Ẹjọ́ tí ìṣẹ̀ bá tiẹ̀ wà mú wa náà, ṣé ẹni kó rí wa má tó pé ni? Ṣé gbogbo àwọn èèyàn lórí wọn ti yí, tí tọpọlọ wọn tó ti lọ́dànù ni? Wọ́n ń béèrè lọ́wọ́ èèyàn pé bo ni ìyàwó àtọmọ wà, ẹ̀dẹ̀ tún sì ń lọ ṣọ́ọ̀ṣì yẹn, ẹ̀dẹ̀ jókòó rẹ̀ ránjú orí burúkú kalẹ̀ rẹ̀, ṣé ìgbà tó bá fi ń ṣoògùn owó tán bẹ̀? Àbí bí mi ò torí I just don't know, mi ò mọ̀ bí ogun tó ń jà wá Nàìjíríà yẹn, ogun yẹn tó wá tún kóyè wa lọ, tó kọ́ pọlọ wa lọ, àwọn èèyàn lè lọ́pọlọ náà. Jújú èwo ni kí lè yóò ṣe jùjú? Àbíbù yóò ní nǹkan wọn, ẹnu dúdú nìkan náà ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín pé wọ́n ti fẹ́ràn oògùn òrèwó náà ṣe àbámọ́dá, gbogbo wọn ń lò káàkiri, those useless people. Ṣùgbọ́n ẹni tó bá kọ gbọ́n fún kó béèrè ni. Gbogbo Ọlọ́run fún ní sense, Ọlọ́run dẹ̀ fún wa ní làákàyè, bọ̀ àwọn èèyàn ń lò, àwọn èèyàn kì í lò rárá rárá rárá. Ẹ jọ, nígbà tí ẹ bá tí ẹ pè yàn ní pásítọ̀ yín, báwo ló di bàbá yẹn tó bẹ́yẹn máa wà? Yeah, they are gullible. God bless you, Mr. Wale. Ọpọlọ náà kàn ló fún àwọn bíbí, kò sí nǹkan tó ní wọn lóògùn aláìwọn ní nǹkan gan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n kàn wọ́n máa ń lo vulnerable kìíní náà fi ń lò tán, wọ́n kàn lè wọ́n vulnerable, wọ́n ti mọ tẹ́ ń bá káwọn ti mọ problem yín, tó máa ti lè mú yín mọ́ kọ́nà yẹn báyìí, ẹ ti gọ́ nìyẹn. Ìwà dúró àwọn ọpọlọ àwọn ìwà àwọn èèyàn tó yẹ kó wúlò fún níbi tí Nàìjíríà dé dúró yìí, ó yẹ kí kó yẹ pé gómìnà yẹ fún wa ní problem, ó yẹ kọ́nà lè máa lo àwọn èèyàn fún wa, ṣùgbọ́n gbogbo àwọn tó yẹ kó tó wá wúlò fún Nàìjíríà, wọ́n ti di ọpọlọ wọn mọ́ ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú o, ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ṣọ́ọ̀ṣì, ẹ jọ̀ọ́ má bínú. Gọ́ọ̀mẹ̀ntì fún wa ní problem. Ẹ wo bí church ṣe pọ̀ tó Nàìjíríà, ẹ wo bí mosque ṣe pọ̀ tó, kílé tó gun wa ò ṣẹ́ ná? Ṣọlọ́run wà gbàdúrà mọ́ ni? Ẹ sọ fún mi. Ẹ wo pé wo iye èèyàn tó ń ké pé Ọlọ́run everyday. Ṣé bí ìlú la wà yìí táwọn èèyàn kì í kú sí ṣọ́ọ̀ṣì? Àdúrà dẹ̀ ń gbà ń bẹ̀, àdúrà ń gbà ń bẹ̀, kò sí kò sọ fún Ọlọ́run tọ́lọ́run ò ṣe.
Jíkẹ́ ń dúpẹ́, ẹjọ́ òlẹ́yìn lọ́jọ́ yìí kẹ́ ń gbàdúrà nù kọ̀rọ̀ yàrá yín ṣẹlẹ̀ ń bọ̀ ni.
Èmi tí n bá lọ lórí mọ́tò, tí n bá ń drive lọ, tó bá ṣe mí ṣe prayer, mo lè máa gbàdá kí n máa sunkún sọ́kọ́ lọ́run lọ́rùn nínú mọ́tò mi.
Exercise lásán ni màá máa ṣe.
That is it, that is it.
Káàkiri àdúrà mi ti gbà. Màá máa gbàdúrà ní àdẹ̀ṣẹ́.
Àdúrà dẹ̀ ń gbà.
What are we talking about?
Ẹ jọ náà, very simple, very, that is it, very gullible orúkọ, that is it.
These people are just gullible, like Wale rightly said. They are just gullible people.
Ẹ jọ, wọ́n dẹ̀ wá wọ́n dẹ̀ wá lo gbogbo kíní yẹn fún yín, wọ́n dẹ̀ wá wọ́n kó gbogbo yẹn, wọ́n kó yín sí bondage, kó yín sí bondage. Kí ló dé? Ṣógun láyé ni?
Wọ́n kóra wọn sí bọ́ndéèjì mà.
Ẹ jọ, láwọn tó yẹ kó ní ọpọlọ, wọn ní lọ síbi iṣẹ́, ṣọ́ọ̀ṣì náà máa jókòó sí.
Ẹni bá
Pàtẹ́ bá lọ ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, lẹ́ẹ̀mẹ́rin lọ́sẹ̀, ẹjọ́ kí lẹ sọnù tẹ́ ń wá káàkiri? When you supposed to face your business, face your job, ẹ lọ kú sí ṣọ́ọ̀ṣì, ẹ lọ jókòó sí ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì náà ní ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì lọ́sọ̀ lálọ́ lálẹ́.
ọ̀lẹ́ ló dẹ̀ ní
Ṣọ́lọ́run ti sọnù ní? Ṣọ́lọ́run yẹn sọnù ní? Ọlọ́run tó yẹ pé wà á ti ẹjọ́ wà 24/7, ẹjọ́ ń wọlé, ẹjọ́ ń jáde, ṣọ́lọ́run ti fi yín sílẹ̀ ni? Yes, it's when you don't move closer to your God lórí aláṣẹ pé Ọlọ́run wà nínú wà pẹ̀lú ẹ̀ pẹ̀lú nínú àjọ ayé ẹ̀. Yes, sir.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, Ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.